Torí security wà very very important, wà very very paramount. Ìlú tó bá ti ní security, investor lè wá síbẹ̀. Helicopter yẹn, ó ti wà ń bẹ̀ nísìn. Mo ṣáà ti ń gbọ́ láti bí almost 10 minutes, so definitely bí nǹkan kan ò bá ti ṣẹlẹ̀, kò ní sídìí tí helicopter yẹn ṣòro ti ń lọ sí the other side. Helicopter yẹn, mo fẹ́ kẹ́ rí, but ó ti move lọ away. Ara ń ta máa ń sọ fáwọn èèyàn pé ẹ̀ ń dúró de Ọlọ́run kó wá sọ̀kalẹ̀, kó wá fix problem wa. Ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ sound helicopter yẹn? Ó ti move away from my side. Àbọ̀rọ̀ mọ̀ yẹ yín nísìn, but ọ̀pọ̀lọpọ̀ kò yé yín àwọn nǹkan tá a máa ń sọ. Ẹ̀ ṣì ń gbọ́ sound helicopter yẹn. Security wà very very important, wàláì. Ìlú tó bá ti ní security, waste of time ni. So tí nǹkan kan ò bá ṣẹlẹ̀, wọ́n ní gbé helicopter yẹn dìde. Ó sì ń dún, so definitely there is a problem within the area. Ìdí tí helicopter yẹn ṣe ń lọ tó ń bọ̀ nìyẹn. But àwọn tó wà nílé, bí a bá ń sọ fún yín pé security is a very very important key aspect of our lives, but a lot of you don't believe that. So, but it seems helicopter yẹn ó ti maneuver away. Òun mú kan fẹ́ fi show yín ni ẹ mọ̀ pé èmi practical èmi máa ń dì pẹ̀lú, but ọ̀pọ̀lọpọ̀ yín ẹ like practical, ẹ like ntí. Ẹ jẹ́ n zoom ẹ̀ padà síta. Helicopter yẹn ti lọ, but látẹ̀ǹkan ló ti ń hó hó wá sókè, so definitely nǹkan kan máa ti ṣẹlẹ̀ ládùúgbò yìí helicopter yẹn ṣe ń wá sókè. So bó bá ṣe ń lọ ní gbogbo ìgbà, èmi á máa sọ fún yín bó ṣe jẹ́ nìyẹn. Koiki Media, bringing the world closer to ìwọ. Máa dúró de heaven kó sọ̀kalẹ̀, kó wá gba freedom fún wa. Sórí heaven yẹn ni ká máa dúró de. Àti bá heaven sọ̀rọ̀, àti bá gbogbo àwọn tó wà ní another outer space, àti bá wọn sọ̀rọ̀, but wọ́n ní káwa fúnra wa ká activate àwa tá wà nísàlẹ̀. Ẹni tó wà lókè, ó máa lo ẹni tó wà nísàlẹ̀ láti fi activate ni. But ọ̀pọ̀lọpọ̀ yín, à ń dúró de àwọn tó wà lókè kó wá bá wa activate. Àbọ̀rọ̀ mọ̀yẹ́ yín nísìn, but àwa fúnra wa la máa ṣe. Sórí òrùn tó ń rí níbí báyìí, òun náà ló ń délẹ̀ Yorùbá. Ìyàtọ̀ kan ní pé òtútù bí ṣe ń ṣeré gbogbo ọwọ́ mi báyìí nísìn, atẹ́gùn yẹn ń fẹ́ sí mi lọ́wọ́, kò yẹ nísìn, ó tutù bí ṣe ṣí window yìí, because inú winter la wà, à sí ní summer, so kò dá kéèyàn máa ṣí window púpọ̀, ó máa máa gbátẹ́gùn wọlé ni. But ní ọ̀dọ̀ tiwa, a ní òrùn, a ní weather. Bí èèyàn bá ju nǹkan sílẹ̀ lẹ̀, ó máa wù lẹ́sẹ̀kẹsẹ̀. But nítorí pé a ti wà, a wà gullible, à ń rò pé yes. Èmi ò sọ pé kò sọ Ọlọ́run, a sọ pé kò sí Elédùmarè, but Elédùmarè ti sọ ta máa ṣe, kò yẹ nísìn, ó ti sọ ta máa ṣe. Ìyẹn ni pé ojú ẹyẹ dẹ̀, ojú ọ̀run dẹ̀ tọ́ ẹyẹ fò ni. Ṣòro àgbà àwọn ẹyẹ tó ń fò lọ, tó ń lọ, tó ń rí látẹ̀kọ́ yẹn, ṣòro àwọn ẹyẹ yẹn, ẹ ojú ọ̀run tẹ́ ẹyẹ fò. Ṣòrí gbogbo ẹyẹ tó ń lọ tókè yẹn, ẹ̀hẹ́n, ojú ọ̀run tẹ́ ẹyẹ fò ni. Ibi tó bá dẹ̀ wọ́n lọ lè fò sí. Àbọ̀rọ̀ mi yẹn, sórí wọn wọ́n ṣe ń fò lọ yẹn, sórí wọn, orí àwọn ẹyẹ yẹn. So, and this is why we are saying to our people that yes, àwa náà ń pe Ọlọ́run níbí báyìí, but káwa náà ń pe Ọlọ́run, a ṣe the needful. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. So a jẹ́ pé à ń deceive ara wa. Ọ̀tọ̀ ni kéèyàn pe Ọlọ́run, ọ̀tọ̀ ni kéèyàn wá ṣe the needful. À ń gbàdúrà, àwọn tó wà nínú ilé alúwà wà ń bẹ̀, pásítọ̀ ń gbàdúrà, wòlíì ń gbàdúrà, babaláwo ń ṣe tiẹ̀, but Elédùmarè tó máa bá wa communicate, tá à ń bá sọ̀rọ̀ sórí space tó ń wò yẹn, oríṣiríṣi nǹkan ló wà níbẹ̀ o. Ayé kan ló wà níbẹ̀, ayé kan. Ó yẹ nísìn. Bẹ́ẹ̀ ni, take example from the eyes. Ayé kan ló wà níbẹ̀ o. Má rò pé ayé táwa wà yìí nìkan ló ń exist o. No, ayé kan tó wà. Helicopter yẹn ló ṣì ń lọ yẹn nísìn. Mo mọ side ibi tó gbà nísìn. Sórí ayé tó ń wò yìí, sórí bó ṣe lọ, sórí pé ó lọ káàk, ó lọ fíàm sórí. So má tán rẹ, má jẹ́ kí ọ̀kan tán ẹ pé ayé kan tó wà lókè is another outer space lọ́ máa ń pè. Kò wá rí bó ṣe ń lọ yẹn nísìnyí wọn pé ah, ìyẹn la pé Ọlọ́run tóbi lọ́ba. Kóìkì ẹ́ ṣé pé bí space tí náà ṣe rí náwó ṣe rí náà lélẹ́yìí. Ìyàtọ̀ tó kọ́ wà níbẹ̀ ni pé criminal àwọn politician ti yín, wọ́n ò fẹ́ ṣe gbogbo tí ayé yín máa fi wà òkè. Ìkà, ìkà, ìkà làwọn politician máa ń ṣe. Sórí gbogbo tó ń lọ tó ń bọ̀ yìí nísìn, Right, bó ṣe wà ní bíbáyìí ní Japan, ilẹ̀ ti ṣú, àwọn máa ń tètè rí alẹ́, but ní bíbáyìí nísìn, tó máa fi dago 4, wàláì, aago 4 tó máa jẹ́ aago 5 tọ̀dọ̀ tí gbogbo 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 bíbáyìí ó máa dúdú. Gbogbo tó ń wò yìí, ó máa dúdú, ó máa dúdú wókó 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 wókó. Ìyẹn la ṣe ń sọ fún ọmọ Yorùbá pé ẹ jẹ́ ká kúrò nínú Nàìjíríà. Àwọn òyìnbó yìí náà, ìyà jẹ àwọn náà. Ìyẹn lọ ṣe káàkiri, lọ sí lọ different places, because inú òtútù làwa wà, inú yìnrìn, inú yìnrìn, ó mọ tán pé yìnrìn. Àgbàlagbà kan ló lọ nísìnyí, kàn fi ṣọ́ ìsàlẹ̀ fún yín ni. Ìyá àgbàlagbà, ó ti kó sí jacket, ó máa lọ sí store, á ṣáà máa jẹun nígbà tí gọ́ọ̀mẹ̀ntì sanwó fún wọn. Bí ó ti ṣiṣẹ́ 35 years, àwọn ọmọ ẹ ti marry, wọ́n ti kúrò ládùúgbò, àwọn ọmọ ẹ kọ́ máa wá kí ni. So ìwọ tó wà láì tó wà nínú, yes, too many gullible souls in Nigeria. And tábàdẹ̀ sọ̀rọ̀, ẹ máa ní ẹ Koiki, shut up. But look at the space. Ìwọ náà wá outer space yẹn, sórí bó ṣe rí tí ìwọ náà rí ìyàtọ̀, kí ló wà bẹ́ẹ̀? Àwa náà kírun ní bíbà, à ń kí wákàtí 5, à ń lọ sí mọ́ṣáláṣí, à ń lọ sí church. Gbogbo church bí a ti bá tún jáde, màá ṣe fídíò church fún yín. Wàláì, gbogbo church wọ́n ti tilẹ̀kùn pa, olúkálùkù ti fa gburu lọ, olúkálùkù ti fa gburu lọ. So ìwọ tó wá jókòó tó ń pe Ọlọ́run ẹ, o wà ní church láti Monday to Sunday, torí kíni? Ogun wo ló ń ṣèyàn? Ogun poverty ló pọ̀ jù ní Nàìjíríà. Tá bá ti yọ poverty kúrò, wàláì, kò sẹ́ni tó máa lọ sí church àti mọ́ṣáláṣí mọ́. Inú ilé yín lẹ ti máa máa ṣe, inú ilé ẹ̀ ló ti máa máa kírun, inú ilé ẹ̀ ló ti máa máa ṣàdúrà, àbí kó máa join ní online YouTube kìíní tó máa ń ṣe ṣe àwọn ẹyẹ yẹn wọ́n ń lọ tó ń bọ̀. Ojú ọ̀run tẹ̀yẹ fò. Ẹni tó bá ní òun ò ṣe ti Gbòho, kò dẹ̀ ṣe ti bàbá Akíntóyè, fine, ẹ lọ́ máa ṣe tọ̀dọ̀ ti yín, kò ń ṣe dandan. Ẹni tó bá ní òun ò fẹ́ dúró fún instruction ti bàbá Akíntóyè, any right. Ojú ọ̀run tẹ̀yẹ fò, kó ní ká kó má ṣe tiẹ̀. Ṣèbí ìran Yorùbá ni gbogbo wa ń jà fún. Ẹ ó ti tán gbà yẹn. Tó bá ti ń ṣe pé fún ìran yín nìkan lẹ̀ ń jà fún àbí fún ara yín, gbogbo wa là ń jà. So kò dẹ̀ ń ṣàwa nìkan, àwọn kan ń jà tó yẹ pé ààrí wọn physically, wọ́n ń bá wa jà spiritually, wọ́n ń support wa. Ìyẹn la ṣe máa ń sọ pé ẹ àwọn alálẹ̀, àwọn tó ti kú, àwọn tó máa ń tó ti kú, àwọn èèyàn tó ti kú, tó jẹ́ pé àwọn èèyàn wa ńláńláńlá tó ti kú. Ẹ̀hẹ́n. So bó ṣe jẹ́ nìyẹn. Helicopter yẹn, ó dà kó ti lọ nísìn, ìyẹn là ń kọ́kọ́ ń ṣò tẹ́lẹ̀. So ìwọ náà máa wojú ọ̀run, bó ṣe rí nìyẹn o. Ojú ọ̀run tó wà ní bíbáyìí náà ló wà Nàìjíríà o. Ìyàtọ̀ kan ní pé evil làwọn tó wà Nàìjíríà yẹn wà láì evil, evil ló pọ̀ jù nù wọn. So bó ṣe jẹ́ nìyẹn. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì, tí gbogbo yín mọ̀ sí Kóìkì Media. Ẹni ní 31st of January 2023, aago 12:30 ló ṣẹ̀fẹ̀ lọ́ọ̀lù. Wo bó ṣe rí, ojú ọjọ́ ti ṣe, ó ti tàn, gbogbo nǹkan ló ń lọ lókè yẹn. Satellite wà níbẹ̀ tó fi monitor gbogbo ohun tó ń lọ lágbàáyé. Gbogbo Google tó ń wò yẹn, Facebook, gbogbo bó ṣe ń connect, inú òkè outer space ni wọ́n gbé satellite yẹn sí. Ǹjẹ́ wọn náà ronú pé ọmọ Yorùbá jẹ́ ọ̀la máa ní satellite tiwa? Ìwọ sì máa ronú pé PDP, APC, Labour Party, òun tán rẹ, ìyá máa jẹ ṣé gèsè ẹ lára. Àní rí jù báyìí lọ, ó dàbọ̀.